Láti agbo àríyá, agbo amúlùúdùn, níbi tí a ti lọ láǹfààní láti múnú ara wa dùn, tí a ti fi ẹsẹ̀ rajó, kí wá ṣe ijó nìkan bí kò ṣe pé agbo tí a ti láǹfààní láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run Elédùmarè pé kò sí ní tí a lè máa là kọjá, kò sí tó lè wà lórí ẹ̀mí wa, a fi àyọ̀ pẹ́lẹ̀, a sì yọ̀. Bákan náà ni a tó ti wá ṣeré ìdárayá, torí bí èmi ṣe jẹ́ aríyó tàbí òkòtó nílé agbára ń bí bí wọ́n ṣe ń lùlù fún wa tí wọ́n tó fi ìlú orin pàdé rẹ̀ ni èmi náà ti ń fi ẹsẹ̀ rajó ń bí, tí mo sì mọ̀ pé mo ti làágùn níwọ̀nba tí mo ti ṣeré ìdárayá. Kí Ọlọ́run jẹ́ kí ara wa kó máa jí pépé ní gbogbo ìgbà, nígbà gbogbo àti lójoojúmọ́. Ní báyìí, mo ti wà ní agbo tá a fi máa kásẹ̀ ètò tí mo ti ṣàlàyé ṣáájú fún yín pé agbo yìí ni agbo tí a ṣe fún àwọn òṣèré ìlú mọ̀ọ́ká tí wọ́n jẹ́ gbajúgbajà lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò tí a máa bá pàdé lónìí. Tàwa làlejò wa àti pé irú iṣẹ́ wo ni wọ́n yàn láàyò? Àlejò wa náà ti darapọ̀ mọ́ wa ní agbára lénìí, tájọ máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, tájọ máa ṣe fàájì, tájọ máa gbé ẹ̀yìn ara lé débẹ̀. Ta ni àlejò ọ̀hún? Iṣẹ́ wo ni wọ́n yàn láàyò? Iṣẹ́ tí wọ́n yàn láàyò, wọ́n jẹ́ olórin ẹ̀mí, tàbí kí n sọ pé olórin ìyìn rere. Orúkọ wọn ni Fáṣayọ̀ Tìmílẹ́yìn tí wọ́n ti darapọ̀ mọ́ wa nílé agbára lénìí. Àlejò wa, ẹ káàbọ̀ sí ilé agbára pẹ̀lú wa. A kú déédéé wòyí.
Ẹ káàbọ̀.
A kú bójú ọjọ́ ṣe rí. Ìbánisọ́kò jẹpo, ṣùgbọ́n ọkọ̀ náà epo ní máa jẹ. Ẹ káàbọ̀ sí ilé agbára síkànnì Kaftan TV. Inú wa dùn láti rí yín, ṣùgbọ́n fún àǹfààní èmi ti mọ̀ yín, ẹnìkejì mi náà ti mọ̀ yín, fún àǹfààní gbogbo àwọn tó ń wà jákèjádò àgbáńlá ayé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni orúkọ tí mo dáhùn àti pé iṣẹ́ tẹ̀ ń ṣe náà mo sọ kọ́ mọ̀ jẹ́ pé iṣẹ́ tara mi mo lọ sọ fún ẹ. Jẹ́ káwọn ará lé mọ̀.
Ẹ pẹ̀lẹ́ olótù, orúkọ mi ni Tìmílẹ́yìn Fáṣayọ̀. Ọmọ bíbí ìlú Àkúrẹ́ ni mí. Ìlú Àkúrẹ́ lọ́hùn mo ti wá. Orin ẹ̀mí ni mo sì yàn láàyò.
A jẹ́ pé mo ṣe ṣàlàyé yín ṣáájú bó ṣe rí náà nù.
Bẹ́ẹ̀ni.
Olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni.
Kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí káṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ láti jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ jẹ́ káwọn ará lé mọ̀ pé iṣẹ́ orin lẹ́ ń ṣe. Ẹ jẹ́ káwọn mọ̀. Ẹ gbé wọn débẹ̀.
Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè sọnà dé, mo gbé ọ̀gá o. Tàlà lágbára tó lè mú ọ dání?
Kò sí.
Ọlọ́run tí ń gbénú òkun yìnbọn, à ń lé bọ̀ ó lára wájú. Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Tó bá jẹ́ tógun, ìwọ lárógun mọ̀mọ́ sá. Tó bá jẹ́ tìjà, ìwọ láríjà má ṣojo. Ọba ọ̀dánilálejò tí ń wá ń tó nílé máa jẹ. Fáráò fẹ́ dá ọdún lọ́jọ́ sí, àtòun àtọmọ ẹ̀yìn rẹ̀, gbogbo rẹ̀ ló parẹ́ sínú òkun tó bẹ́ ja òkun lọ o. Ọlọ́run tí a kò lè mú dání, èmi gbé ọ̀gá bàbá mi.
Ẹnu pẹ́ wọ̀ nìkan a máa rí ohun fáyọ̀ tí a sì máa gbé Ọlọ́run ga lójoojúmọ́. Mo fi yún kí yín káàbọ̀ sórí ètò ní bó tilẹ̀ jẹ́ pé a sì ń lọ sí agbọn ibi tá a ti máa béèrè lọ́wọ́ ara wa, tá a ti máa gbéra wa yẹ̀wò, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní test. Lórí mi ò dá yín wò lórí ètò yìí, yín ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ sì tó, yín jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn olólùfẹ́ yín wọ́n fẹ́ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ yín, ṣùgbọ́n tá a bá ti débẹ̀ a máa yọ síra. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pé ẹ ti jẹ́ ká mọ ìlú tí ẹ ti wá, ẹ ti jẹ́ ká mọ iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò. Tí a bá wá bí ni, báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
Bí mo ṣe bára mi ní iṣẹ́ orin, olótùú, bí àwọn Yorùbá ti máa ń sọ, wọ́n ní ohun tí wọ́n bí èèyàn mọ́ nígbà mìíràn ó yàtọ̀ sí ohun tí ènìyàn lọ kọ́.
Daddy yín ń kọrin?
Bàbá mi kò kọrin, dókítà ni bàbá mi. Ṣùgbọ́n fún mi, orin jẹ́ ohun tí Ọlọ́run fún mi láti kékeré wá, tó jẹ́ pé àbímọ́ ni. So lára àwọn ohun tí ó rọ̀ mí lọ́rùn, ó jẹ́ orin. So láti ìgbà yẹn, kékeré ni mo sì ti ń kọ́, tí mo ti ń kọ́ kó tó wá di pé mo dàgbà. Ṣùgbọ́n mo wá rí i pé nígbà tí mo wà ní secondary school títí mo fi orin yẹn jẹ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ràn lọ́pọ̀lọpọ̀ láti máa rí mi tí mò ń ṣe. Ọlọ́run sì ń gbà fún mi bí mo ti ń ṣe. Ìgbà tó wá yá, bí èmi náà ti ń súnmọ́ tí mò ń ṣe nípasẹ̀ sísúnmọ́ Ọlọ́run, torí pé téèyàn bá ti ń súnmọ́ Ọlọ́run, wàá máa discover ohun tí Olúwa fẹ́ kó o ṣe àti ohun tó yàn án fún. Láti inú sísúnmọ́ Ọlọ́run nínú àdúrà yẹn, mo wá ń rí i pé ọ̀nà yìí jẹ́ ọ̀nà mi. Mo sì wá tẹpẹlẹ mọ́, mo múra mọ́, mo sì pé bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni ẹ̀bùn yẹn ń dàgbà, orí ọ̀fẹ́ Ọlọ́run sì ń pọ̀ sí i.
Á tó ọdún wo tẹ́ ti bẹ̀rẹ̀?
Síbí báyìí báyìí tí mo ti mú un lọ́kùnkúndùn, Gẹ́gẹ́ bí iṣẹ́, á ti tó bí ọdún 6 síbí báyìí.
gẹ́gẹ́ bí iṣẹ́.
Orin ẹ̀mí.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí wo gan ló ń ṣàkóso irú orin tẹ̀ ń kọ?
Ẹ̀mí Ọlọ́run ni, nítorí pé Bíbélì wípé ó ní ní ẹ̀kan ló sọ̀rọ̀, ó ní ní ẹ̀ẹ̀mejì mo sì gbọ́ wípé gbogbo agbára tí Olúwa ni. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ohun tí à ń ṣe pátápátá, Tá a bá trace ẹ̀ padà, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó kàn wá jẹ́ wípé ọ̀nà tí oníkàlùkù gbà ń lò ó sí àti ọ̀nà tí oníkàlùkù ẹ̀mí gbà ń ṣiṣẹ́, ó yàtọ̀ síra sí.
Nígbà tẹ ní orin ẹ̀mí, tẹ̀sí ní Ọlọ́run ló ń darí ẹ̀, á ní nǹkan kan tó máa ń gbé orin wá fún yín. Ó lè jẹ́ pé tẹ bá ti ó ti yé yín, ó sì lè jẹ́ pé tẹ bá wà nílé ìwẹ̀, ẹlòmíà ní tó ń bá rìn lọ, orin á máa wá. Báwo lorin ṣe ń wá sọ́dọ̀ tí yín? Kí ni ìmísí tó ń mú orin wá?
Ẹ ṣé, olótùú. Bí ẹ̀mí ti máa ń gba orin, ẹ̀mí Ọlọ́run ló máa ń fún mi ní ìmísí.
Ẹ̀mí Ọlọ́run máa ń bà lé yín?
No, kì í ṣe pé ó máa bà lé wa náà. Ìwé Jóòbù sọ̀rọ̀ kan, ó ní ẹ̀mí kan bẹ nínú ènìyàn, ó ní ó sì máa ń fún ní òye, that is, he giveth him understanding, wípé ẹ̀mí yìí sì ni ẹ̀mí Ọlọ́run. So nígbà tí Olúwa bá ti pè ọ́, Olúwa ò lè pè ọ́ tàbí kó fún ọ ní nǹkan kan tó fẹ́ lò ọ́ yàtọ̀, kó má fún ọ ní oore ọ̀fẹ́ tí wàá fi lè ṣe tá a fi rọ̀ ọ́ lọ́rùn. So bí èmi ti ń gba orin gbà mí, ẹ̀mí Ọlọ́run kàn lè mí sí mi. For example, olórin kan tí mo gbà ní ìgbà kan sẹ́yìn, inú bedroom mo tilẹ̀ wà tí mo tiẹ̀ ti ń wẹ̀ lọ́wọ́, tí ìmísí yẹn sì ti wá sínú ọkàn mi wípé orin yẹn lọ báyìí: "Olúwa, èmi màrẹ́ o, ayé mi gbọ́ ìró ẹsẹ̀ rẹ." So bí mo ti mú, mo sì kọ ọ́ lẹ̀, ó dẹ̀ di orin. So ẹ̀mí Ọlọ́run ló máa ń mí sí èmi. Mo lè máa lọ lójú ọ̀nà, á sì fún mi lórin lọ́gán yẹn. Mo lè wá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tàbí kálámù àti tákàdá láti fi kọ sílẹ̀.
Kọ́lẹ̀.
Ṣé gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé, ẹ nígbàgbọ́ pé àwọn orin mìíràn wà tí kìí ṣe ẹ̀mí Ọlọ́run ló ń ṣe ìmísí rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Irú ẹ̀mí wo la lè pè é pé ó ń ṣe irú àwọn ìmísí wọ̀nyí?
Ẹ nítorí pé ẹ ṣe sàdá, ẹ ṣe sà olótùú. Ayé tí a wà yìí, mo fẹ́ ká mọ̀ pé Ọlọ́run nìkan kọ́ ni ẹ̀mí tó wà nínú tó ń darí ètò ayé. Onírúurú ẹ̀mí wà. Àwọn ẹ̀mí kan wà tó jẹ́ pé ẹ̀mí inú òfurufú, ẹ̀mí inú ilẹ̀. So Ọlọ́run nìkan kọ́ ló wà ní abala ti àwọn ẹ̀mí. So àwọn ẹ̀mí ayé náà máa ń gbé ìmísí wá fún àwọn ènìyàn wọn láti fi tan iṣẹ́ wọn àti láti mú kí èròǹgbà wọn kó la àgbáyé já.
Tí a bá wá rí àwọn tó pera wọn ní olórin ẹ̀mí tàbí tí wọ́n sọ pé àwọn ń kọ orin ìyìn rere, kí ni àwọn àbùdá tàbí àwọn àmúyẹ tí a lè rí nínú orin wọn tí a fi lè sọ pé lóòótọ́ ẹ̀mí Ọlọ́run ló ń darí eléyìí tàbí ẹ̀mí tí kìí ṣe ti Ọlọ́run?
Ẹ ṣe, olótùú. Ẹ jẹ́ wọn báyìí, nínú Bíbélì, Bíbélì wípé nípa wọ́n pe arákùnrin kan ní Dáfídì. Dáfídì, tí a bá dẹ̀ wò ó, tí a bá wádìí rẹ̀, a fẹ́ lè pe Dáfídì ní bàbá àwọn olórin ẹ̀mí, nítorí pé tẹ́ ẹ bá wo ìdajì Psalm, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìwé Psalm, ó jẹ́ ìwé ìmísí orin tí Olúwa ti pàṣẹ ìmísí rẹ̀ fún Dáfídì láti kọ sílẹ̀.
Orin Dáfídì.
Ẹ rí i pé wọ́n máa pè ní orin Dáfídì. So Dáfídì ṣiṣẹ́ yàtọ̀ láàárín àwọn tó kù lórí ọ̀rọ̀ orin. Olúwa sì fún ní ẹ̀bùn orin. Dáfídì rìn jìnnà nínú ẹ̀bùn orin tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ní ìkóríta kan, tó bá gbé dùrù rẹ̀ tàbí áàpù rẹ̀ tó ń tẹ kínní yẹn, ẹ rí i pé nígbà tí ọba Sọ́ọ̀lù ya wèrè, wọ́n tó bá ti tẹ̀ báyìí, ẹ̀mí búburú ara ọba Sọ́ọ̀lù á sì sá jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn fi hàn agbára Ọlọ́run. So ẹ rí láti ibi Àbù nínú ayé Dáfídì tó jẹ́ olórin ẹ̀mí tí mo sì lè pè ní bàbá àwọn olórin ẹ̀mí, pé ara àwọn àmúyẹ àkọ́kọ́ tẹ́ gbọ́dọ̀ rí nínú olórin ẹ̀mí tó mú kó yàtọ̀ sí orin afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tàbí orin ayé ni pé ìwà láàyè Ọlọ́run gbọ́dọ̀ farahàn níbi tó bá ti ń kọrin. A sì rí àpẹẹrẹ yẹn lára Dáfídì. Bó ti ń kọrin, deliverance síbẹ̀ sí ṣẹlẹ̀, ẹ̀mí àgànná jáde. Irú orin wo lèèyàn ń kọ tí odidi ẹ̀mí àgànná lè fi ọba lẹ̀? Ẹ ti mọ̀ pé irú orin yẹn kì í ṣe orin lásán mọ́, wípé ìmísí Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run ti darapọ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá wò lónìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí a pè ní olórin, létù tàbí kékeré nínú wọn ló ń kọrin tó sì ń host Ọlọ́run. Orin ní í ṣe pẹ̀lú Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, torí pé téèyàn bá ti ń kọrin, àwọn àgbàlagbà nínú ẹ̀mí, nínú iṣẹ́ Olúwa, tí ẹ jẹ́ ká mọ̀ wípé tó bá ń gbàdúrà nígbà mi lọ́pọ̀lọpọ̀, áńgẹ́lì ló máa ń wá. Ṣùgbọ́n tó bá ti ń di pé à ń yin Olúwa, tàbí even bí a ti bí ká tiẹ̀ kó má tiẹ̀ jẹ́ ti Olúwa, tó bá jẹ́ ẹ̀mí mìíràn, ẹ̀mí tó ní ṣe pẹ̀lú kinní yẹn yóò dìde. Ẹ wọ àwọn eégún tàbí àwọn àwòrán tó bá ń kì wọ́n, tó ń kọrin lọ́gán yẹn, àwọn ẹ̀mí yẹn á rú sókè, wọ́n á fẹ́ fi ara wọn hàn. So a good spiritual singer must be able to host the presence of God. Ẹ ó rí i pé ọ̀pá Mósè, ara ohun tó mú kó yàtọ̀ ni pé agbára Ọlọ́run bà lé. Tí a bá yọ agbára Ọlọ́run kúrò, bí ọ̀pá náà ló ṣe rí. Ṣùgbọ́n ohun tó mú kó lè ṣiṣẹ́ agbára ní Íjíbítì ni pé ìmísí àti agbára Ọlọ́run bà lé. So ìwà láàyè Ọlọ́run àkọ́kọ́, then two, ìgbé ayé ìfẹ́ àti ìwà mímọ́. Ó sì jẹ́ ohun tó sọnù lónìí. Bíbélì sọ wípé, ó tilẹ̀ sọ ní ìwé Kọ́ríńtì, ó ní bí èmi tilẹ̀ ń Fèdè fọ̀ tí mò ń pariwo bíi kí n bá ní olóhùn goro, ó ní bí èmi ò bá nífẹ̀ẹ́, ó ní mo dàbí ariwo lásán. So ara àwọn àmúyẹ tá gbọ́dọ̀ rí, ó gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run dẹ̀ gbọ́dọ̀ fi ìfẹ́ yẹn hàn nínú ọmọlàkejì ẹ, torí kí ohun tó ń sọ, tó ń kọ nínú orin, a gbọ́dọ̀ rí nínú ayé rẹ. Ó jẹ́ ohun tó kan èèyàn nínú nígbà tí ó bá ń kọrin ẹ̀mí, ṣùgbọ́n tí a ò rí àpẹẹrẹ ohun tó ń kọ nínú ayé rẹ. So
Nígbà tí Jésù sọ pé ọ̀fẹ́ ni a fi fúnni, ọ̀fẹ́ ni a fi fún yín, ọ̀fẹ́ ni kí ẹ fi fúnni. Tá a bá wo gbólóhùn yẹn, ó túmọ̀ sí ọ̀rọ̀ ìyìn rere, eléyìí tí ọ̀rọ̀ orin ẹ̀mí sì ní í ṣe pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ tá a bá gbé e lé ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bí a ṣe ń pe àwọn olórin wa kọrin láyé òde òní, tó dàbí ẹni pé àwọn náà máa ń já invoice, wọ́n máa ń sọ pé iye báyìí làwọn máa gbà, ṣé ó tọ̀nà tó bá jẹ́ pé orin ẹ̀mí ni, ṣé ó tọ̀nà láti gba owó rẹ̀ kan tó wá?
Ẹ ṣe, olótùú. Ohun tí màá kàn sọ níbẹ̀ yẹn, gbólóhùn kan ni. Ohun tí màá dẹ̀ sọ ni pé bí Olúwa ti ń bá oníkálukú rìn ọ̀tọ̀ọ̀tọ̀. So it depends on their dealings with God. Irú ẹ̀mí báyìí gẹ́gẹ́ bí olórin, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní wọnú iṣẹ́ orin, tí mo sì yọ̀ǹda ara mi fún Ọlọ́run láti máa lò mí, ara àwọn instruction tí Olúwa fún mi nìyẹn wípé mi ò gbọ́dọ̀ sọ pé iyebílẹ̀ mo fẹ́ gbà lọ́wọ́ yín, ṣùgbọ́n tó bá yọ nínú yín, ẹ ó fi fún mi. So ọmọ méjì lè jẹ́ Táyé àti Kẹ́hìndé, ṣùgbọ́n bí Ọlọ́run ti máa bá wọn rìn ọ̀tọ̀ọ̀tọ̀. So èmi ò lè wá ti torí pé Olúwa ní kí n má jẹ ẹ̀bà, kí n wá sọ pé gbogbo àgbáyé, ẹ̀bà tí ẹ ń jẹ yẹn, ẹ̀yin ò gbọ́dọ̀ jẹ. So ó ní í ṣe dẹ̀ kí Olúwa tó mú àwọn instruction tàbí àwọn ìlànà kan jáde fún oníkálukú, Ọlọ́run á ti wo àwọn kankan, á ti judge àwọn kankan kó tó sọ pé má ṣe báyìí, má ṣe báyìí, torí pé kí ni? Ọlọ́run jẹ́ ọba tó mọ gbogbo, tó sì kún fún ọgbọ́n gbogbo. Tí mo lè sọ
Mo gbà fún yín pé iṣẹ́ tí ẹ̀ ń ṣe ó yẹ yín látàrí àwọn bí ẹ ṣe ń yànnà náà. Nǹkan kan tí màá kàn sọ kí n tó bẹ̀rẹ̀ ni pé ẹ ti ń fi òyìnbó làájù, kó mọ̀ jẹ́ pé gbogbo owó àpò yín máa gbàlẹ̀ ìyẹn tó lọ ń bí. Ẹ wá jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Láti bí ọdún 6 tẹ́ ti mú iṣẹ́ orin níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Kí ni àwọn ìrírí yín lẹ́nu iṣẹ́ yìí, pàápàá jùlọ fún àwọn tó ń wò wá táwọn náà jẹ́ olórin ẹ̀mí tán ṣẹ̀ fẹ́ dìde? Kí ni àwọn ìrírí yín lẹ́nu iṣẹ́ yìí?
Ẹ ṣe, olótùú. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, ó ṣe bí òwe, wọ́n ní ìkòkò tí ó jata, ìdí rẹ̀ á gbóná dẹ̀ kí ènìyàn ó tó dókè, ojú rẹ̀ ti rí. So ìtàn mi àti ìrírí mi nínú iṣẹ́ orin, ó ní àwọn ọjọ́ kan náà tó kún fún adùn àti àwọn ọjọ́ kan tó kún fún ìrírí Ìkorò díẹ̀.
Ẹgbẹ́ wa débẹ̀.
Lára àwọn ọjọ́ tó jẹ́ pé mo ti rí àwọn ọjọ́ mìíràn tá a lọ àwọn ibìkan tó jẹ́ pé a tilẹ̀ ní rónkóhun, ṣùgbọ́n a tún faradà. Mo ti rí àwọn ọjọ́ mìíràn tó jẹ́ pé a tilẹ̀ lọ lójú ọ̀nà tó jẹ́ pé lóru a lè wà, ọkọ̀ wa lè bàjẹ́ sójú ọ̀nà, ṣùgbọ́n ara àwọn ìfaradà náà ni àwọn nǹkan wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tilẹ̀ rí àwọn ọjọ́ mìíràn gan tó jẹ́ wípé ẹ lè máa ṣe nǹkan kẹ́ mọ́ ṣe, ṣùgbọ́n àwọn mìíràn tó jẹ́ pé wọn ò ní ìfẹ́ sí ẹ sì mọ̀ pé àwọn àgbà ní wọ́n ní bó ogún yẹn kún kò fẹ́, bó o sì rokà fún kò fẹ́.
Kò fẹ́ náà.
Ẹni tí ò ní fẹ́ tẹni ò ní fẹ́ tẹni.
Ò ní fẹ́ tẹni o.
So ìdojúkọ láti ọ̀dọ̀ àwọn ènìyàn sí ènìyàn wà ń bẹ̀, ìdojúkọ gan láàárín àwa tí a jẹ́ ènìyàn tá a jọ ń ṣiṣẹ́ papọ̀, ó wà ń bẹ̀.
Ṣiṣẹ́ papọ̀.
Ṣùgbọ́n nǹkan kan ni ènìyàn máa dì mú: ẹni bá ti ń lọ bí ọjà kì í wariwo ọjà. Ọlọ́run àti èrèdí àti àyànmọ́ tó mú wáyé yẹn ni wàá máa wò. So ó kún fún ìdojúkọ díẹ̀. Àwọn ìgbà mìíràn tilẹ̀ wà tó jẹ́ pé lára àwọn ìdojúkọ tí ènìyàn máa ń ní nínú iṣẹ́ ẹ̀mí, àgàgà tó bá jẹ́ pé olórin ẹ̀mí, òun ni ohun tí mo pè ní ètò ìṣúná nígbà mìíràn. Ìṣúná, nítorí pé ẹ mọ̀ ohun tí èèyàn jẹ́ olórin ẹ̀mí fún, o ò gbúdọ̀, o ò ní fẹ́ lọ ọ̀nà bìrìbìrì láti fi wá nǹkan. So ènìyàn nínú ara àwọn ohun tó máa kọ́ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí ni bí ènìyàn ti ń farabalẹ̀ dúró de àkókò Ọlọ́run. Mi ò sì ní parọ́ tàn yín, olùfẹ́ ẹ̀ olótùú, àti dúró de àkókò Ọlọ́run ní ìrántí àwa ìfà, ó jẹ́ ohun tó nira fún ọ̀pọ̀lọpọ̀. So ẹlòmíràn fẹ́ ara ìdí yẹn tá a fi rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ń kúrò nínú ọ̀nà ìlànà tí Ọlọ́run tó ní ṣe pẹ̀lú ẹ̀mí, wọ́n sì ń gbá àwọn ọ̀nà àlùbárí, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi kó ọ̀rọ̀ jọ, torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ dúró de àkókò Olúwa mọ́. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kí wọ́n gbin iṣu lónìí, kí iṣu yẹn sì wù mọ́jú ní àárọ̀ ọ̀la. Kò sì rí bẹ́ẹ̀.
Lẹ́nu iṣẹ́ yìí, ẹ jẹ́ kí a tó ń wò báyìí pé ẹ ti jẹ́ ká mọ̀ pé bí ó ṣe dùn náà ní ọjọ́ tí ó korò wà, ṣùgbọ́n tí a bá máa ń bì ní lẹ́nu iṣẹ́ yìí, èèyàn máa ń ní àwòkọ́ṣe. Kódà kó jẹ́ pé Ọlọ́run ló pé yóò lẹ́ni tó ń wò wájú tàbí ẹni tó ń wò kọ́ṣe nínú àwọn olórin.
Ta ni ẹ̀yin gbà fún gẹ́gẹ́ bíi pé àwòkọ́ṣe tàbí ẹni tẹ́ ẹ tọrọ ààyè láti máa kọrin lọ́wọ́ rẹ̀?
Ẹni tí èmi wò bí àwòkọ́ṣe, òun ni mo pè ní Samson Adékànbí, tí gbogbo ènìyàn mọ̀ sí Sami P.
Èèyàn wa ni.
Ọmọ bíbí ìlú Ẹ̀gbá.
Èèyàn wa ni. Ó lẹ gbà fún tọkàntọkàn. Ọlọ́run ó máa wà pẹ̀lú yín. Tí a bá ní ká wò torí àwọn olólùfẹ́ yín tó ń wò yín lé, wọ́n á ti máa wò pé, "Ah, ọmọkùnrin yìí bẹ́lẹ̀ ọjà yẹ ẹni àti jálẹ̀ ẹni." Ǹjẹ́ ẹ ti di ẹni tó láya nílé? Tẹ́ ẹ bá tí ì di, kí ló dé tẹ́ ẹ fi tí ì di? Torí pé ìdí tí mo ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni pé kò sí bí olórin ó ṣe wà, pàápàá jùlọ tó bá mọ̀ tí ń ṣe, obìnrin ọmọ yìí ká. Obìnrin àwọn ẹgbàá mi tẹ́ bá lọ sójú agbègbè, àwọn obìnrin mi ò ní ó sì wù mí láti jọ́ ọ̀rẹ́ rẹ o, sáà lè gba nọ́mbà ara wa, sáà lè mọ́ sọ̀rọ̀. Báwo ló ṣe rí?
Ẹ ṣé olótùú. Lórí abala ibẹ̀ yẹn, mo sì jẹ́ ẹni tó yẹ pé mi ò tíì ní ìyàwó sílé, ṣùgbọ́n a mọ̀ wípé àwọn Yorùbá, àwọn àgbà náà wípé wọ́n ní bigi bá rí lugi, ọ̀kan láàyè torí ẹ̀. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, à ń ṣètò lórí ìyẹn, Ọlọ́run á sì.
Ẹ jẹ́ sáré sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín lé pé wọ́n lè máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sèmi, wọn ò tí ì dàláyà lé. Àlejò wa, ẹ kú àtàárọ̀, ẹ kú bí ẹ ṣe ń bá wa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìpín kan tún wà lórí ọ̀rọ̀ orin ẹ̀mí àbí orin ìrere. Tá a bá wò ó láti àtẹ̀yìnwá, púpọ̀ nínú ọ̀rọ̀ orin ẹ̀mí àti àwọn tó ń kọ orin ìrere, wọ́n dìde láti inú ìjọ. Láyé òde òní, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ bẹ́ẹ̀. Kí ni ẹ lè pe ìgbéléwọ̀n ẹni tó dìde láti inú ìjọ àti ẹni tí kò dìde láti inú ìjọ?
Ẹ ṣé olótùú. Ohun tí mo kàn lè sọ níbẹ̀ yẹn ni pé lórí ọ̀rọ̀ yẹn, ìdí nìyẹn tẹ́ fi rí i pé igi tí gbòǹgbò rẹ̀ tí ò bá ní gbòǹgbò tó ta dáadáa, nígbà mìíràn tí ìdojúkọ bá dé, kò ní lè farada ìdojúkọ àti àjálù tí ń bọ̀ láti inú ìjì tàbí afẹ́fẹ́. Àwọn olórin mìíràn lónìí, tẹ́ ẹ bá trace wọn, tẹ́ ẹ wò wọ́n fínífíní, ẹ ó rí i pé àkọ́kọ́, wọn ò ní ìjọ tí mo lè pè ní ìjọ ẹ̀ka, èyí lè tí àwọn olóyìnbó ń pè ní local church, tí wọ́n connect mọ́, tí kò sì dára. Ènìyàn tó bá lọ ìrìn àjò àti di ńlá, nígbà mìíràn ó nílò ẹni tí a pè ní alábòójútó, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní mentor. Ìdí nìyẹn tẹ́ fi rí ẹlòmíràn lónìí, yóò dìde fẹ̀rẹ̀ láàárín àwọn ìgbà díẹ̀, yóò sì tún padà bí afẹ́fẹ́ afẹ́, nítorí pé kí ni? Wọn ò ní ìjọ kan tí wọ́n sopọ̀ mọ́ tí a lè trace wọn mọ́. Kò sí ẹni tó ẹ ṣe rí sà olótùú, ẹni bá ti ń jẹ́ ológun ènìyàn tàbí akọni tàbí ẹni tó ń ṣe irú iṣẹ́ tí à ń ṣe, tí ò léèyàn tó lè máa bá wí, tàbí ìjọ tó sopọ̀ mọ́ tó wà lábẹ́ ìjọ yẹn, tí ò bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó kọsẹ̀ nínú ìrìn àjò àti eré ìje tí ó ń sá yẹn. So ènìyàn nílò ìjọ kan tí ó gbọ́dọ̀ wà lábẹ́ rẹ̀ bó tilẹ̀ dín ńlá. Ẹ wo àwọn likes of àwọn màmá wa Tọ́pẹ́ Àlàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n sì jẹ́ ìlú mọ̀ọ́ká tó yẹn, tẹ́ ẹ bá tẹ̀sí wọn, ẹ rí i pé wọ́n sì ní abẹ́ àwọn olùṣọ́ àgùntàn àti ìjọ kan tí wọ́n ti ń jọ́sìn fún Ọlọ́run, tí ó ń wò wọ́n, tí ó sì ń ṣọ́ wọn, tí wọ́n fún wọn ní ìtọ́ni, ìdarí àti àwọn kan wọ̀nyí, nítorí pé àwọn nǹkan wọ̀nyí ni àwọn èròjà tí ó sopọ̀ tí ó mú kí ènìyàn ó ta gbòǹgbò àti kí ènìyàn ó lè pẹ́ nínú ìrìn àjò.
Ẹ jẹ́ kí n lọ báyìí pé láti ọdún 6 síbí, ọmọ tí a bá bí yóò ti fẹ́ wọlé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ ti láǹfààní láti gbé àwo rẹ̀ jáde?
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, tí a sì mọ̀ pé láìpẹ́ yìí Ọlọ́run á fi àyè gbà wá.
Kí má máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ nígbà ní kẹ́ ẹ fún wa nìkan àbí méjì nínú àwọn àpòpọ̀ tí ẹ ti ń pòpọ̀, ṣùgbọ́n ẹ má ti jà lọ bẹ̀ kọ́ mọ̀ jẹ́ pé èyí tí ó ti jáde láti fi hàn sí aráyé. Mo mọ̀ pé láṣẹ Ọlọ́run, Ọlọ́run á bá yín ṣe láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bọ́ sí abala ìbéèrè àti ìdáhùn tó jọmọ́ iṣẹ́ yín. Láàrin ìṣẹ́jú tí ò pé ẹyọ kan, ẹ kọrin tí ẹ ti kọ rí, orin tí ẹ ti kọ rí. Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀mí kan wà ní stúdíò tó lè gbé orin wá fún yín, àbí ẹ sì ẹ̀ ti múra lẹ̀ gan. Ẹ kọrin kan tẹ́ ẹ ti kọrin tí ò sínú orin tẹ́ fẹ́ kọ, tí ò sínú àwọn tẹ́ ẹ ti kọ rí.
Alágbára lórí omi, alágbára lórí omi, Alágbára lórí omi o, ayé mi yìn ọ́ lógo o. Ó ti déwájú òkun káwọn ọmọ Ísírẹ́lì tó débẹ̀. Ṣèbó ńlá síwájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀ o. Ọ̀rọ̀ mọ́ lájò tí ń wọlé dánmọ́, ayé mi yìn ọ́ lógo o. Omi wo ló ń là kọjá tápá rẹ̀ ò ká o?
Kò sí.
Bó o tilẹ̀ ń lanú ìsàn omi kọjá, ó ń bẹ pẹ̀lú rẹ o. Borílẹ̀-èdè yìí bá ń mì wá lọ́wọ́, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Ìgbà tí ń gbani lọ́wọ́ padà bọ̀ wá gbani o.
Ẹ ti gbé mi débẹ̀, ẹ ti gbé mi débẹ̀, ẹ ti gbé mi débẹ̀. Inú èmi àti àwọn tó ń wò wá, pàápàá jùlọ àwọn tí wọ́n ti jẹ́ olólùfẹ́ yín tẹ́lẹ̀, inú wọn mọ̀ dùn pé ah, mo ṣe ń yọ sí yín lẹ́yìn náà dá padà fún mi. Ẹ wá jẹ́ kí n tó lọ báyìí. Iléeṣẹ́ Kaftan TV, ibi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ kàn sáré kọrin kan fún wa.
Kaftan TV, ètò tó gbójú. Kaftan TV, ilé iṣẹ́ tó fakọyọ. Tó o bá ń fojú lówó o, máa bọ̀ ní Kaftan o. Ọ̀gá ni wọ́n o láàrin àwọn ẹyẹ. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba núgbó o. Kaftan TV ó yàtọ̀ láàrin wọn.
Ẹgbẹ́ ẹ Bímbọ́ ti ń pàtẹ́wọ́ fún yín, ṣùgbọ́n ibi sábà pàtẹ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe báyìí pé ẹ gbìyànjú, tó ń túmọ̀ sí pé mo ti pàtẹ́wọ́ fún yín. Tí bá ní kí n gbé sórí òṣùwọ̀n, ó dàbí ẹni pé ẹni fẹ́ já òṣùwọ̀n mi gan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọba tó ń fún yín ṣe á túbọ̀ máa fún yín ṣe. Ẹ ní padà sẹ́yìn o. Ẹ wáyé kí n fi eléyìí kún. A ti mọ ẹni tẹ́ gbà fún ìdíṣẹ́ orin. Tàbá ní ká wò ó, ta ló wù yín yàtọ̀ sí ẹni tẹ́ ti gbà fún kẹ́ ẹ jọ ṣeré papọ̀, kẹ́ ẹ jọ wà papọ̀ lórí ìtàgé, pé ẹ jọ fẹ́ kọrin, tó jẹ́ pé tẹ́ ẹ bá pàdé irú ẹni bẹ́ẹ̀, inú yín ó dùn? Fún àpẹẹrẹ, tí wọ́n bá ní kémi sọ nísìn, màá lọ sọ́dọ̀ ọ̀gá wa kan tó jẹ́ gbajúgbajà nípínlẹ̀ Ọ̀ṣun, màá tún mú ọ̀gá wa kan gbajúgbajà nípínlẹ̀ Oǹdó. Tó bá jẹ́ yìí ni tó jẹ́ olórin tí ẹ nífẹ̀ẹ́ sí jù, tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ jọ kọrin papọ̀, ta lẹni ọ̀hún, àti pé kí nìdí tẹ́ ṣe mú ẹni ọ̀hún?
Ẹni tí màá sọ wípé mo fẹ́ràn láti ṣiṣẹ́ pẹ̀lú, òun ni mo pè ní Ṣèyí Ṣọlágbadé. Ìdí tí mo sì fi fẹ́ràn láti ṣiṣẹ́ fún pẹ̀lú wọn ni pé ọ̀nà tí àwọn tó gbà ń kọrin ó yàtọ̀, nítorí pé nínú orin tiwọn, wọ́n mú ohun tá a pè ní western, ìyẹn ní ọ̀nà kíkọrin àwọn tí aláwọ̀ funfun, wọ́n mú mọ́ orin pattern ti káàárọ̀ òjíire bíbáyìí, ó sì yàtọ̀ létí, ó dùn létí. Ní ara àwọn ìdí tí mo fi.
Ẹ láìpẹ́ láì jìnnà, ọba tó máa ń dà yàn pọ̀ mọ́ èèyàn yóò bá mi sọ èyí méjèèjì papọ̀ tẹ́ láǹfààní tí yóò wá dùn pé ah, mo ti ṣe àfojúsùn ọjọ́ yìí, ṣùgbọ́n ti wá sí ìmúṣẹ. Bímbọ́, kí ló tún yẹ ká bí àlejò wa?
Ah, ẹ ṣeun, ẹ kú òwò látàárọ̀. Ẹ gẹ́gẹ́ bí èmi ṣe ń béèrè lọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ nípa ìjọ àti àgbékalẹ̀ orin kíkọ àti àwọn olórin ẹ̀mí ní ayé òde òní, ṣé ẹ rò wípé àárín àwọn tó ṣe àgbékalẹ̀ tí Ọlọ́run fi ìjọ lé lọ́wọ́ bí adarí ìjọ àti àwọn tí Ọlọ́run gbéṣẹ́ orin ẹ̀mí kíkọ fún tó wà nínú ìjọ tàbí tó wà ní tí kò tíì sí nínú ìjọ, ṣé ẹ rò wípé àárín wọn tò? Àti pé tí kò bá rí bẹ́ẹ̀, kí ló fà á?
Ẹ ṣe, olótùú. Tí a bá wò ó láwọn ìpele kan, ó fi sápá kan, onílé ní lọ́wọ́, àlejò náà sì di sẹ́rù. So ìdí tó sì jẹ́ kó rí bẹ́ẹ̀ pé ìbáṣepọ̀ tó wà láàárín àwọn olórin ẹ̀mí nínú ìjọ tàbí yálà ní ìta ìjọ tó fi rí bẹ́ẹ̀ ni pé tó fi dàbẹ́ ni pé ó rí bákan bákan ni pé nígbà mìíràn àwọn adarí mìíràn wọn ò mọ ohun tí a pè ní encouragement. Fún àpẹẹrẹ, mo jẹ́ olórin ẹ̀mí tí mo sì ṣiṣẹ́ nínú ìjọ rẹ, tí mo sì ń fi gbogbo ara sìn. Nígbà tó bá wá nílò nǹkan tó sì mọ̀ pé ó ní ṣe pẹ̀lú iṣẹ́ mi, o ò tilẹ̀ ní pè mí, o ó wàá pe àwọn ará ìta tàbí àwọn mìíràn tó jẹ́ pé wọ́n tiẹ̀ lè wọ́n lè mọ̀ lè ṣe tó mi. Ẹ mọ̀ báwo ni irú ẹni yẹn yóò ṣe feel de. Àwọn adarí mìíràn wọn ò tilẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní lára àwọn nǹkan tí èmi kọ́, nítorí pé bí mo tilẹ̀ jẹ́ olórin ẹ̀mí, mo tún jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ tí mo sì ọdún yìí ni ó pé Ọdún 10 tí mo ti ń darí àwọn àgùntàn Olúwa nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. So ara àwọn nǹkan tí mo kọ́ nípa ètò dídarí tí àwọn olóyìnbó ń pè ní leadership ni pé adarí, yàtọ̀ sí pé ó mú ìbáwí wá, ó gbọ́dọ̀ láwọn ìgbà mìíràn tí ó mọ encourage àwọn tí ń tẹ̀lé ọ, rú wọn sókè.
Ìwúrí.
Bí wọn ò tilẹ̀ mọ̀ ṣe púpọ̀, kì í ṣe gbogbo àló mọ̀ sọ pé o ò mọ̀ ṣe kì í nìkan báyìí. Ìdí ẹ̀ tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ wa lónìí, wọ́n ń sọ àwọn ojúlówó ẹ̀bùn àti àwọn ojúlówó ènìyàn tí wọ́n jẹ́ èròjà dànù, nítorí pé ẹlòmíràn kò mọ bí a ti ń bá ọmọ wí tí a sì tún fa ọmọ mọ́ra. Nínú pé o fẹ́ bá ọmọ wí, ó sì tún na ọmọ pa. So àwọn adarí wa mìíràn, wọn ò mọ ohun tí wọ́n ń pè ní encouragement. Nínú àwọn nǹkan wọ̀nyí, mo ti kọ́ nígbà mìíràn láti bá àwọn èèyàn mi, ṣùgbọ́n màá tún encourage. Àwọn ọjọ́ mìíràn wà bí ó tilẹ̀ mọ́ ṣe wá pẹ́ in tó ṣe ń bẹ̀ yẹn kò fi bẹ́ẹ̀ dá o, ṣùgbọ́n ó sì lè improve sí, ó sì lè ṣe dáadáa. Yóò jẹ́ kó rí ara ẹ̀ bẹ́ẹ̀ ni pé òun náà ṣe kókó lábẹ́ ìgbékalẹ̀ rẹ̀. So àyíkára wa sí tí àwọn olóyìnbó ń pè ní mutual responsibility, mutual respect, ó wà lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó fi dàbẹ́ ni pé ìsopọ̀ àwọn èèyàn wa láàárín àwọn olórin ẹ̀mí àti àwọn adarí kò dán mọ́rán. Then two, ó tún ní í ṣe nígbà mìíràn pẹ̀lú àwọn àtẹ̀lé, nítorí pé àtẹ̀lé mìíràn lónìí, ojú rẹ̀ ò gbébì kan, òun kan bí òun kan bí, ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta. Tó bá wá yá, ẹ rí i pé irú ẹni náà tó bá jẹ́ adarí ibẹ̀ yẹn náà kò ní fẹ́ invest ara rẹ̀ ní òkúnkúndùn sí orí ẹni yẹn, torí ó mọ̀ pé ẹsẹ̀ rẹ̀ àfi bí ẹyẹlé tí ń fò.
Ẹ jẹ́ kí n lọ sí inú ọ̀rọ̀ Yorùbá tó ní orin kíkọ iṣẹ́ ayé ni. Kí ni ìgbàgbọ́ yín lórí ọ̀rọ̀ yìí?
Orin kíkọ iṣẹ́
ayé ni.
Mi ò ní pàkàsọ.
Ó pàkàsọ. Ẹ̀rọ ti dábàá tí mo fẹ́ yọ náà mo ti yọ, torí púpọ̀ ènìyàn wá ní ọ̀rọ̀ orin iṣẹ́ ayé ni. Ẹ ti ní ó pàkàsọ, ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n wò ó. Lọ́pọ̀lọpọ̀ ìgbà mo láǹfààní láti ní ẹ̀gbọ́n ọkùnrin kan tó máa ń lùlù fún àwọn olórin. Tó bá fẹ́ lọ síbi iṣẹ́, tó fẹ́ lọ sójú àgbo, wọn láwọn fẹ́ lọ ṣeré, pé àwọn ń lọ play. Iṣẹ́ orin, ṣé ẹ̀ ń ṣeré, ṣẹṣẹ́ eré ni àbíṣẹ́ ni?
Ṣe sá, èyí tí mo lè sọ níbẹ̀ yẹn ni pé iṣẹ́ orin ní tèmi o, ó jẹ́ ohun tí ó jẹ́ bí ìgbà tí èmi ń ṣeré. Ohun tí Ọlọ́run ọba Èdùmàrè bá ti fún ènìyàn yóò rọ̀ ẹ́ lọ́rùn. Bí mo tilẹ̀ wáyé, kì í ṣe ìgbéraga, nípasẹ̀ oore ọ̀fẹ́ olótùú, tí wọ́n bá jí mi, mo lè bẹ̀rẹ̀ sí àrígbà míì tẹ́ pé mo lè máa ṣeré báyìí, orin eré yóò sì dorin. Ènìyàn méjì lè máa jà, nínú ìjà wọn yẹn, ìmísí á sì máa gbé orin wá fún mi. So ohun tí orin jẹ́ sí èmi yẹn, mo rí orin bí ẹgẹ́ bí ohun tí mo máa fi ń rẹ ara sílẹ̀, tí àwọn olóyìnbó ń pè ní relax. So ẹni tí Ọlọ́run bá ti fún ẹ rí i pé yóò rọ̀ ọ́ lọ́rùn. So bí èmi, mo rí bí ohun tí mo fi ń múnú ara mi dùn ní ọ̀pọ̀lọpọ̀ gbàngàn tí n bá tilẹ̀ ẹ mọ̀, àwọn àkókò kan wà, èèyàn á fẹ́ ronú, ọkàn rẹ̀ á fẹ́ gbé sókè. Tí n bá ti lè mú báírò mi gbà míì tí mò ń kọrin báyìí, ọkàn mi balẹ̀ nìyẹn, mo gbàgbọ́ ohun tó ń ṣe mí. So orin jẹ́ ohun tí èmi mú bí eré, bí mo tún mú bí iṣẹ́, ṣùgbọ́n ó rọ̀ mí lọ́rùn láti ṣe.
Tó túmọ̀ sí pé ẹni tí mo sọ ẹ náà, wọ́n mọ tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jí ká wò àwọn tí wọ́n láǹfààní láti máa kọrin tí tẹ́yìn náà wà nínú wọn, pàápàá jùlọ ẹ ní àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Báwo lẹ ṣe é ṣe, torí ká lè rí kó má sí kàńdánù rẹ̀ sí? Ọgbọ́n ò lè máa dá sí?
Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni bá ní sùúrù, sùúrù yóò ṣe òkúta jiná.
Lóòótọ́.
Wọ́n sì wí pé sùúrù iná ní ìbala ìyàwó wọn lòun la fi ń ṣe ọkọ obìnrin. So ẹ mọ̀ pé tí ènìyàn bá ti kó àwọn ènìyàn jọ tí àwọn olóyìnbó ń pè ní band, àwọn ọmọ eré, ilé tó oníkàlùkù ti jáde ọ̀tọ̀ọ̀tọ̀, ìrírí tí ó gbé oníkàlùkù tó build wọn tí wọ́n fi dàgbà ọ̀tọ̀ọ̀tọ̀, ìṣesí àti ìwà àti ìrísí oníkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Kí wá ní adarí tí ń kó àwọn ọmọ eré jẹ́ nílò? Ó nílò sùúrù, ó sì nílò ohun tí àwọn Yorùbá ń pè ní àmójúkúrò. So adarí tí ò bá ní àmójúkúrò, torí ahọ́n àti eyín kò lè ṣe kí wọ́n má jà o, ṣùgbọ́n bí wọ́n bá jà, wọ́n á tún parí ẹ̀. So àti ní àwọn ìgbà mìíràn tèmi àti àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ mi, ìjà tàbí nǹkan díẹ̀díẹ̀ á fẹ́ ṣẹlẹ̀. Ìmíràn wọ́n tilẹ̀ lè sọ, wọ́n á fẹ́ wá bí ìbínú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí adarí àti ẹni tí Ọlọ́run ràn lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ènìyàn á fi sùúrù sí i. Then ẹlẹ́kẹta rẹ̀, adarí gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì, torí pé nígbà mìíràn gbọ́n mi sí omi ò tó á fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nípa ìdáríjì àti àmójúkúrò, Ẹ ó tún tẹ̀síwájú.
Tí a bá ní ká wò, àkókò wa ó ti ń sáré tètè, wọ́n ti ń ṣẹ́jú sí mi ilé agbára, ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè léyìí torí àǹfààní àwọn tí iṣẹ́ orin wù, pàápàá jùlọ àwọn tí wọ́n ti wà nílànà ẹ̀ tí wọ́n ti ń ṣe, ṣùgbọ́n tí wọ́n ní ìpèníjà kan àbí kejì. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn èèyàn wa nílànà tó rìn, pàápàá jùlọ ẹ̀yin náà ti wà lẹ́nu iṣẹ́, ó ti tó ọjọ́ díẹ̀. Àwọn tó ṣẹ̀ ń bọ̀, tó ṣẹ̀ fẹ́ mú iṣẹ́ yìí níṣẹ́, kí làwọn tó yẹ kí wọ́n ní lẹ́mìí lórí iṣẹ́ yìí?
Nǹkan mẹ́ta ni màá sọ, olótú. Àkọ́kọ́, Bíbélì wípé ó ní má ṣe gbọ́n ní ojú ara rẹ. Ó ní ní gbogbo ọ̀nà rẹ, ó ní mọ̀ ọ́, kí o sì fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, ní yóò sì tọ́ ọ. So, ẹ̀yin olórin ẹ̀mí bíi tèmi àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, àkọ́kọ́ ni pé ẹ jẹ́ kí a máa fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú gbogbo, nítorí pé Ọlọ́run lòun ní Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. So tí o bá ti fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́, ìdojúkọ díẹ̀díẹ̀ lè wà o, ṣùgbọ́n gbogbo ọ̀nà wíwọ̀ yẹn, Olúwa mọ bí yóò sì sọ di títọ́, ohun gbogbo yóò sì padà ṣiṣẹ́ fún ojú rere rẹ. Àkọ́kọ́ ni ẹ̀dẹ̀ ń tù. Lẹ́yìn ìgbà tó bá ń fi àwọn gbogbo lé Ọlọ́run lọ́wọ́, ènìyàn náà ní ipa ti ara rẹ̀ tí yóò kó. Inú ayé tí a wà lónìí, ó jẹ́ ayé tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ̀lẹ. Wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run yóò kàn sọ̀kalẹ̀ láti ọ̀run, torí pé Ọlọ́run ti sọ fún un pé yóò di olórin àgbáyé ńlá. Kò ṣiṣẹ́ lórí ara rẹ̀, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní personal development. Ó pera rẹ̀ ní olórin àgbáyé, mo wọnú fóònù yẹn, kò sí àwọn kankan materials tàbí àwọn kankan tí o fi ń build ara rẹ̀. You have to, ó gbọ́dọ̀ lọ kó build ara rẹ̀, kó develop ara rẹ̀, torí pé ẹni tí ó bá ran ara rẹ̀ lọ́wọ́ ni Ọlọ́run ràn lọ́wọ́. So discipline, ìsẹ́ra ẹni, kéèyàn build ara rẹ̀ nínú ohun tó ti yàn láàyò yẹn. Ẹ wo àwọn tó ń ṣe àwọn fashion, ẹ rí i pé bí wọ́n ti ń develop ara wọn, wọ́n wá kí làwọn nǹkan tó ń rìn láti fi build ara wọn, nítorí pé nígbà mìíràn àsọtẹ́lẹ̀ ìsọdí ńlá kì í dédé mú ara rẹ̀ ṣẹ. Ènìyàn máa ń sowọ́pọ̀ pẹ̀lú àsọtẹ́lẹ̀ àti àyànmọ́ ọ̀run láti wá sí ìmúṣẹ. Then alẹ́ kẹta rẹ̀ ni ìfaradà àti àfojúsùn. Ohun tí
Ìfaradà àti àfojúsùn. Ẹ ṣeun ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Mo sì gbàládùra pé àjíǹde ara máa jẹ́ iṣẹ́ tí ẹ̀yàn láàyò kò ní dojú ìjà kọ yín. Gbogbo àfojúsùn yín lẹ́nu iṣẹ́, Ọlọ́run Elédùmarè á bá yín mú wá sí ìmúṣẹ. Ẹ̀yin ìyẹn wa, ẹni tí a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ ni olórin ẹ̀mí tí wọn orúkọ wọn jẹ́ Tìmílẹ́yìn, tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Tìmí, àbí bẹ́ẹ̀ kọ́, tí àtijọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, tí wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò, pàápàá jùlọ àwọn àlàkọjá àti ntọ́ yẹ kéèyàn nímọ̀ nípa rẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ orin. Kì í dòkó pọ̀ sókè báyìí ní ọbẹ̀ òkè yàrá lé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ yóò wù mí kí àlejò wa kí wọ́n tún bá wa kọrin ká fi máa káàdì ẹ̀ ńlẹ̀. Ẹ kọrin kan fún àwọn olólùfẹ́ yín kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni lóòótọ́, àti pé nínú iṣẹ́ rẹ̀ tó ń bọ̀ lọ́nà, ẹ gbé wọn débẹ̀ láàrin ìṣẹ́jú kan.
Alágbára ni Jésù, alágbára ni, alágbára ni Jésù, alágbára ni. Ó bá òkun wí, ó bá òkun sọ̀rọ̀. Alágbára ni Jésù, alágbára ni.
Alágbára ni Jésù, tí èmi náà mọ̀ pé ọba tí ó ń gbé àdúrà àwọn ọmọ rẹ̀ ní, tí ó sì máa gbàdúrà wa lóòrèkóòrè àti nígbà gbogbo. Títí ọjọ́ Ajé tèmi àti yín ó tún máa pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Òjíire, níkànnì bàbá ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ṣe àfojúsùn ayé tó rẹ̀. Àmọ́ lérò pé a ti jọjẹ gbádùn ètò tèní, tí mo sì mọ̀ pé lógo Ọlọ́run, tí Jésù bá fà bíbọ̀ ẹ̀ sẹ́yìn, á tún pàdé ní ọjọ́ Ajé. Kí Ọlọ́run jẹ́ kí ara jẹjẹ. Èmi àwa máa sọ fún yín pé bí a ṣe ń wọ òpin ọ̀sẹ̀ báyìí, ẹ jẹ́ ká sọ sí o, ọdún ti dé, àwa náà ọdún ti ń súnmọ́, àwa náà ti ń súnmọ́dún. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀. Ọba Ọlọ́run Elédùmarè tó ti ń sọ wá bọ̀ láti oṣù kínní ọdún yóò bá wa ṣe títí di oṣù kejìlá tí a tún rí ọdún tuntun láyọ̀ àtàláfíà. Ẹ má jẹ́ ká sáré àsápajúdé, ẹ má jẹ́ yín tí Ọlọ́run fún yàn, béèyàn sáré jù bẹ́ẹ̀ lọ kò lè ní. Wọ́n máa ń sọ fún wa pé Balógun Tajudeen Aládé lórúkọ mi, ṣùgbọ́n ẹ lè pè mí Balótẹ́ẹ̀kì omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní. Pàápàá jùlọ, mo máa ń sọ fún wa tí má ti fẹ́ kú lórí ètò pé ẹ máa mú mi o, ó ṣe ibi láwùjọ ara, ó ṣe iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ara, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ má jẹ̀mí ẹ sí níwọ̀ntúnwọ̀nsí. Ọlọ́run Elédùmarè á jẹ́ ká pàdé láyọ̀ àtàláfíà títí ọjọ́ Ajé tá a tún pàdé. Ó dàbọ̀.
Ẹ̀yin ènìyàn wa nílé, ẹ ṣeun, ẹ kú ìbánigbétò yìí. A dúpẹ́ fún àlejò wa tí wọ́n ti wá. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ, kì í ṣe àwọn olórin nìkan ni ìmọ̀ràn yẹn wà fún wọn, fún gbogbo wa ni. Wọ́n ní a nílò sùúrù, wọ́n ní a nílò ìfaradà, wọ́n ní a nílò àfojúsùn níbikíbi nínú ohunkóhun tí olúkúlùkù wa dáwọ́lé, tí a ní àfojúsùn rere, tí a sì ní sùúrù àti ìfaradà. Ìgbàgbọ́ wa ni pé Ọlọ́run yóò mú àṣeyọrí wa o.
Bí a ti ń lọ nínú òpin ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ bí Balógun ti sọ. Ẹ sùúrù ó ṣe pàtàkì. Ẹ kú kalẹ̀, ẹ kú ìbánigbétò yìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún máa pàdé lọ́jọ́ ajé. Bímbọ́ Ògúngbè lórúkọ mi o. Ẹ káàárọ̀, ẹ ò jí ire bí.
Kaftan TV ní ìkànnì yìí, Káàárọ̀ Oòjíire lẹ́tọ̀ títí ọjọ́ ajé tá a tún pàdé. Mo gbàládùra pé títí ẹ fi ń gbọ́ wà ní kò ní di fíafíà, àlàáfíà tó wà ń bẹ̀ ò ní kú o. Bákan náà, ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́. Nínú ayọ̀ àti ìdùnnú tí a fẹ́ fi yín sí ní ọjọ́ Jímọ̀ tòní ní kí a tó ti pàdé lọ́jọ́ ajé láṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ọjọ́ ajé ọ̀hún, à ń dágbére fún yín pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́.